Bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa. Ayérayé tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ọlọ́run àná, Ọlọ́run òní, bàbá mi tó lọ kọrin kése. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa. Mímọ́ mímọ́ nínú ọlá ńlá. Ògbèjà oníjà kẹ́rù ó boníjà. Bàbá mi aláàfẹ̀yìntì mi. Kábíyèsí rẹ̀ Olúwa. Bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní ó fọ̀run ṣẹlẹ̀, ó tún filé ayé ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run nínú àwọn ọ̀run, gbanigbani, olùkọ́ni ni, olùtọ́jú ẹni ni. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọlọ́run ìyanu tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, kábíyèsí rẹ̀ àgbà ńlá. Ọlọ́run ìyanu tó tún fi ìmọ́lẹ̀ tó fi ṣe aṣọ bora. Àá, kí tí ẹ̀ la lè fi yín wé ná. Gbogbo wa kò ṣà ń sọ tẹnu wa bá ni. Ẹnìkan pé, gbòǹlà gbòǹlà, gbàǹjọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì, olùdá ayé, aṣẹ̀dá ọ̀run, akọ́dá ayé. Gbogbo wa ṣà ń sọ tẹnu wa bá ni. Àárín ń fi ọ́ wé, àrí ìró àlá. Ọlọ́run tó lọ kọrin kése, Ọlọ́run táà tí ẹ̀ lè sọ pé nǹkan táa fi ọ́ wé rèé, àwa máa rí ìdí ni ọ́. Ọlọ́run Olódùmarè. Nítorí ẹ náà la ṣe ń kí ọ, tá ń kí ọ, tá ń sọ pé kábíyèsí rẹ Olúwa. Bàbá mi tó fi ilé ayé ṣàpótí ìtìsẹ̀, tó fi ọ̀run tó fi ṣe ibùgbé. Ìwọ náà la forí balẹ̀ fún lóore ní nítorí pé ohun tó dáa ni ká máa gbé ọlá fún ẹni tí ọlá tọ́ sí, ká máa gbé ìyìn fún ẹni tí ìyìn tọ́ sí. Ìwọ nìkan náà ló sì ní gbogbo ọlá. Ìwọ nìkan náà ló ní gbogbo ògo. Ẹ jẹ́ máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀, kí n máa fi kí yín kú àmójúbà. Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò common. Ẹ̀yin ẹ ti mọ̀ wípé another Àṣàkẹ́, another Àṣàkẹ́, is a counter, is a counterfeit. Kí ló ń ṣẹlẹ̀? Is a counter, is a counterfeit. Kó máa lọ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń gbé ti ọwọ́ olórin wọlé ní òwúrọ̀ ẹní. Ẹ sì ti mọ̀ pé tí n bá ti dé, èmi àti àlejò mi làjọ máa ń dé. Ṣé wá rí àwọn tájọ sọ̀rọ̀ léni? Àwọn àlejò mi ni. Àwọn ọ̀dọ́mọdé alákínkanjú kan náà ni mo tún gbà lálejò lóòrè ẹní. Wọ́n sì máa bá wa sọ̀rọ̀, gbogbo nǹkan tí ẹ sì fẹ́ mọ̀ nípa wọn, òun náà lè máa mọ̀. Tí àsìkò bá wá tó, ẹ ó máa rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóòrè ní, ó ní mo pe àkórí ẹ̀ ní ṣíṣe déédé nínú gbogbo ohun tó bá ń ṣe. Ṣíṣe déédé. Ṣíṣe déédé ó pín sọ́nà tó pọ̀. Ṣùgbọ́n lápá ibi kéékèèké tí màá lè mẹ́nu bà léni, òun náà ni ṣíṣe déédé ní gbogbo ibi tó bá ti bára rẹ nídìí iṣẹ́ tó bá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi àìṣe déédé gba iṣẹ́ tó dáa tí Elédùmarè dá mọ́ ọ, Elédùmarè fún ọ láti máa fi oúnjẹ sórí tábìlì fún ọ dànù lọ́wọ́ ara rẹ̀. Ṣíṣe déédé. Bóyá ìwọ tí ń ṣe iṣẹ́ kan, gbogbo ayé tí ń pè ẹ́, "À, so bàtà polish, so bàtà polish, so bàtà polish." Ó sì wá dé àwọn agbede kan, ó dé àwọn àárín kan, so bàtà polish rẹ ò rí bàtà so mọ́. Ó dàbí ìgbà gbogbo ẹ̀ dojúrú. O tí wá ń wò pé, "À, ṣá pè mí sí di so bàtà polish báyìí." O tí ń nàga, o tí ń wo ẹni tí ń ṣe fashion designer, àwọn oní tailor. O tí ń nàga.
O ti fẹ́ fi iṣẹ́ so bàtà polish sílẹ̀. Mo ní ayọ̀ láti sọ fún ọ pé bó o bá fi iṣẹ́ so bàtà polish sílẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ lọ tò. Ó bẹ̀rẹ̀ láti ábídí nídìí tailor ni. Ṣùgbọ́n má gbàgbé pé o ti bá iṣẹ́ so bàtà polish dé agbede kan tó ní àpẹẹrẹ. Ó ṣe é ṣe kó jẹ́ pé ìgbìyànjú kékeré ló nílò sí i láti rí ọwọ́ mú nídìí iṣẹ́ so bàtà polish. Ṣùgbọ́n bó bá ti gbéṣẹ́ òun lè gbẹ̀ báyìí, ó tún rè é tò látẹ̀yìn nídìí nǹkan míì tó bá bẹ́ sí. Ìṣedéédé tí mò ń wá ń sọ rèé, bó bá ń ṣe déédé níṣì iṣẹ́ so bàtà polish ń, tó ń fi packaging sí i, tó sì kún fún àdúrà, ó dá mi lójú pé ó bá yàrá débì kan, ó bá yàrá jábí tó dáa. Bó bá ṣe déédé, bọ́n bá wá ẹ débẹ̀ láago 7 àárọ̀ tí wọ́n bá ẹ ń bẹ̀, tó sì tún wá ẹ débẹ̀ láago 7 ìrọ̀lẹ́ tó ò tí ì kúrò. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gbé ọjà sílẹ̀. Bọ́n wá ẹ débẹ̀ láago 8, aago 9, aago 10, wọn ò lè bá ẹ ń bẹ̀. Ó di àwọn aago ńlá ńlá rẹ̀gẹ̀dẹ̀ bíi 12. Jẹ́ kán tún wá ẹ débẹ̀ ní aago wẹ́wẹ̀wẹ́ lọ́wọ́ ọ̀sán, ó tún ti lọ. Kò sí ṣe déédé kankan ní apá abẹ yẹn. Ẹ dákun, orí ètò ìjíròrò òwúrọ̀ òun náà lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ní òun náà ni pé ẹ jẹ́ ká máa ṣe déédé níbi iṣẹ́ ọwọ́ tàbí iṣẹ́ tàbí okòwò kí okòwò tí a bá ń ṣe. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan. Ẹ jẹ́ ǹ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Àyànlọ́wọ́ aṣọ ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ, àwọn àlejò mi, àwọn ọ̀dọ́mọdé alákíkanjú tí mo fẹ́ gbà lálejò lóore ní, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin àlejò mi.
Ẹ ṣé má, ẹ káàárọ̀ má.
Ó jàre, ẹ ǹlẹ́ mọ̀mọ́. Ṣé ìgbà tí èkejì ẹ ti kí wa, ṣé ẹ̀yin náà ní kí wa ni? Ẹ́?
Ẹ káàárọ̀ má.
Ẹ o, ó ga jù. Ẹ ti rí ojú àwọn àlejò tèmi lórí ètò lénìí. Wọ́n ń kí wa tẹ̀sọ́tẹ̀sọ́, wọ́n ń kí wa tológun tológun. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ tiyín ní apá ọ̀dọ̀ mi ńbí. Ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn aráalé.
Orúkọ ti tèmi ni Kẹ́hìndé Dela Fabian.
Ẹ mú sùúrù. Kẹ́hìndé ń gbọ́. Kẹ́hìndé kí ni?
Dela Fabian.
Tẹ̀là Fabian. Ṣé ẹ kì í ṣe ọmọ Yorùbá ni?
Ọmọ Yorùbá ni mí.
Ó dà, mò ń bọ̀. Ẹ̀yin ńkọ́, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Taiwo Tẹ̀là Kesia.
Àà, ẹ ní sùúrù. Ṣé kìí ṣe orúkọ kan náà lẹ́yìn méjèèjì jọ ń jẹ́ ni?
Tẹ̀là la jọ ń jẹ́.
Ok, Taiwo Tẹ̀là, Kẹ́hìndé Tẹ̀là.
Bẹ́ẹ̀ni.
Orúkọ ìmíì ni Fabian.
Fabian. Yes.
Ìyẹn ni
Kesia.
Kesia. Ó dáa. Ẹ̀hẹn, ó ti yé mi báun. Ó ti yá mi báun. Orúkọ míì tí ẹ̀ ń jẹ́, ìwọ ń jẹ́ Fabian, ìwọ ń jẹ́ Kesia. Ó dáa. Kẹ́hìndé, ẹ̀yin ti tó ọdún mélòó? Ẹ ti tó ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 11 ni mí.
Ọmọ ọdún 11. Ẹ̀yin ńkọ́, ọmọ ọdún mélòó ni yín?
Ọmọ ọdún 11.
Ah, wọ́n pè é pé ọmọ ọdún 11. Ẹ̀yà jẹ́ ń bẹ̀rẹ̀ lé ilé lọ́dọ̀ títí ọ̀dọ̀ ti ẹ. Kíláàsì wo lẹ wà?
Àwa ní JS3.
JS3.
Bẹ́ẹ̀ni mà.
Ni ẹ̀yin méjèèjì wà.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Ẹ jẹ́ n padà báyìí. Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, Kẹ́hìndé?
Orin kíkọ ni a máa ń ṣe.
Iṣẹ́ orin kíkọ lẹ máa ń ṣe.
Bẹ́ẹ̀ni mà.
Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Gospel songs.
Orin ẹ̀mí.
lẹ máa ń kọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ló rí?
A dẹ̀ máa ń ṣe orin birthday ma.
Ẹ tún máa ń ṣe orin fún àwọn tó bá fẹ́ ṣe birthday, tó fẹ́ ṣọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ máa ń ṣe orin birthday fún wọn.
Yes ma.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Láti ọ̀dọ̀ Kẹ́hìndé náà ni màá ti bẹ̀rẹ̀. Báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin kíkọ?
Orin kíkọ, ẹ̀bùn ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Ká lè sọ pé àti inú oyún làwa ti ń kọrin.
Àtinú oyún? Àtinú oyún làwọn ọmọ mi ti ń kọrin. Ẹ bá ti ń ju ipá àti ẹsẹ̀ nínú àwọn ọmọ mi báyìí. Ó yá.
Nítorí nígbà yẹn mummy wa, wọ́n máa ń kọrin. Tí a bá ti gbọ́ nípa Ṣebí Ọba Praise àti daddy wa náà olórin ni wọ́n kọ́ tó gba iṣẹ́ olùṣọ́ àgùntàn. So mummy máa wà ní akọrin, wọ́n máa ń ṣiṣẹ́ fún Olúwa. Àti ìgbà yẹn náà, ìgbà tó wá bí wa, Ọlọ́run sọ pé a máa kọrin. Ìgbà tí COVID-19 wá dé yẹn, ni àwa wà lonely nílé, a kàn ti sọ fún mummy wa pé a fẹ́ máa kọrin. Mummy wa kàn tiẹ̀ máa ṣe fídíò yẹn, wọn kì í máa post ẹ̀. So bí ẹni àwọn èèyàn ṣe sọ fún wọn pé kí wọ́n máa post ẹ̀, pé ká keep it up.
Ìgbà yẹn lẹ wá bẹ̀rẹ̀ sí ní kọrin gangan.
Bẹ́ẹ̀ni ma.
Màdámù, ṣé o ní nǹkan tó fẹ́ fi kún ọ̀rọ̀ tó ń sọ kalẹ̀?
Rárá ma.
Kò sí. Wọ́n ṣe sọ yẹn náà bẹ́ẹ̀ lórí.
Bẹ́ẹ̀ni ma.
Nígbà tí ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní kọrin nínú COVID-19 tí mummy yín wá ń post ẹ̀, kí ni ẹ̀yin, kí lẹ tún wá rí tẹ fi wá tẹ̀síwájú láti máa kọrin yẹn?
Nǹkan tí a rí ni pé tí a bá ṣe fídíò yẹn, a máa ń ní likes púpọ̀. Ìgbà míì àwọn èèyàn máa ń share.
Lórí Facebook àbí Instagram?
Facebook, Instagram. So àwọn èèyàn máa ń share, wọ́n máa ń pé ká keep it up. Pé tí wọ́n bá pè wá sí anywhere pé ká lọ.
Ó dáa, ẹ jẹ́ ń ṣe báyìí ná. Ẹ̀yin méjèèjì lẹ jọ wà níbí. Ẹ jẹ́ ń gbọ́ ohùn yín ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ó yá, orin wo lẹ fẹ́ kọ́kọ́ kọ fún mi báyìí?
Lọ́dún tí mo wà yìí,
Jẹ́ kí n gbáre mú.
Lọ́dún tí mo wà yìí o, jẹ́ kí n rógo lò.
Lọ́dún tí mo wà yìí, jẹ́ kí n gbáre mú. Lọ́dún tí mo wà yìí o, jẹ́ kí n rógo lò. Àìmọye ọmọ ológo láyé tí ìṣògo wọn dòfo. Àìmọye ọmọ ológo wọ́n ti dológo góró sí gbòòrò. Bàbá, lọ́dún tèmi wà yìí, jẹ́ kí n gbáre mú. Lọ́dún tí mo wà yìí o, jẹ́ kí n rógo lò.
Olúwa àtẹ̀mí pàápàá nínú ọdún tí mo wà yìí, jẹ́ ń gbáre mú. Ire tọ́pọ̀, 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 ire dọ́là, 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 ire mílíọ̀n, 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 ire ọmọ, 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 ire owó. Ẹ̀yin kọ́ ẹ ti sọ ti yín, gbogbo yín tẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí. Tí a jọ máa ṣètò tèní, àwọn ọmọ mi ni wọ́n sì ń kọrin fún wa pé nínú ọdún tá wà yìí, kí Elédùmarè ọba kó jọ kó jẹ́ àgbá ire mú, kó sì tún jọ kó jẹ́ àrí ògo tiwa, kó jẹ́ àrí ìlò. Orin tí ẹ kọ tán yẹn, ta ló compose ẹ̀ nínú ẹ̀yin méjèèjì?
Daddy wa ló compose ẹ̀.
Daddy yín ló compose ẹ̀. Ṣé ẹ̀yin náà máa ń compose orin?
Bẹ́ẹ̀ni mà.
Tí a bá ti compose ẹ̀ pé tí a bá ti kọ́, tí a bá ń ṣiṣẹ́ nígbà míì, orin máa ń fẹ́ wá sí wa lọ́pọlọ. So tí a bá ti mú ìwé, a máa kọ sílẹ̀, a máa fi hàn àwọn parents wa. Bí wọ́n lè sọ pé ká ṣe báyìí, ká má ṣe báyìí. So bá ṣe máa ń compose orin wa nìyẹn.
Bí ẹ ṣe máa ń compose orin nìyẹn. Ṣé ẹ ti ṣe album, Taiwo?
Album wa ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà ni mà.
Ó ṣẹ̀ ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ ti ń ṣiṣẹ́ lé lórí?
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ti wọ studio, ẹ ti record orin kan?
Bẹ́ẹ̀ni mà.
Àbí orin mélòó lẹ ti record?
A ṣẹ̀ṣẹ̀ lé ẹ̀.
Ẹ ṣẹ̀ lé ẹyọ kan ni. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ṣé ẹ ti máa ń jáde lọ kọrin káàkiri?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni mà.
Bóyá tó bá pè yín pé kí ẹ wá kọrin nínú ilé ìjọsìn kan, ẹ ti máa ń lọ?
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ni mà.
Kẹ́hìndé, Mò ń bọ̀.
Ma.
Ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a máa wá sọ̀rọ̀ nípa àwọn ìrírí tẹ́ ti rí nídìí iṣẹ́ orin. Ìwọ á sọ tí ẹ, ìwọ náà á sọ tí ẹ, kẹ́ ẹ máa ronú sí sílẹ̀. Ṣùgbọ́n bá ṣe fẹ́ lọ sókè lọ́hùn, jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀pá ọ̀dọ̀ ẹ báyìí. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ká lọ wo títí ìgbéyàwó tá a ṣe fún Tóyọ̀sí àti Máyọ̀wá.
Ẹ ṣe orin ìgbéyàwó fún Tóyọ̀sí àti Máyọ̀wá, ẹ dẹ̀ ya fídíò fún un.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa, àwọn ọmọ mi tó wà lórí ètò wọn ní ká lọ wo orin ìgbéyàwó táwọn ṣe fún Tóyọ̀sí àti Máyọ̀wá. Wọ́n sì ya fọ́nrán fún un. Ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ọmọ á tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àwọn ọmọ mi, Táíwò àti Kẹ́hìndé. Kí ni stage name yín?
Ṣebí Ọba Twins Harmonious.
Ṣebí Ọba Twins Harmonious. Ẹ o, èmi àti àwọn àlejò mi Ṣebí Ọba Twins Harmonious lájíjọ́ wà lórí ètò lóòrè ní, wọ́n sì tún wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ẹ kú kalẹ̀, ẹ̀yin àlejò mi.
Ẹ ṣé mà.
Ó jàre. Ṣé ẹ, mo ti ṣe yín lálejò?
Ẹ má worry mà.
Ah, kí n má worry. Ó dáa, mo ti gbọ́. Ń lọ worry. Ẹ o, ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń tẹ̀lé àwọn àlejò tèmi bọ̀ lórí ètò lẹ́ni, a sì ń gbọ́rọ̀ lẹ́nu wọn. Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún ara rẹ pé tí a bá fi máa padà dé, àwọn ìrírí tẹ̀ tí bá pàdé nídìí iṣẹ́ orin nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, òun náà la máa mú sẹ́nu. Táíwò, bóyá ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tiẹ̀, kí ni àwọn nǹkan tí o ti bá pàdé lẹ́nu ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin?
Àwọn ìrírí tí mo ti bá pàdé ni wípé tí a bá lọ kọrin, láti kọrin tán, àwọn èèyàn máa sọ pé ká wá o, wọ́n máa gba nọ́mbà wa, wọ́n máa pè wá sí show mi, àwọn míì lè bá wa ya fọ́tò.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ńkọ́, ọmọ Kẹ́hìndé, àwọn nǹkan tí ẹ ti bá pàdé, bóyá ẹ tẹ̀ lọ kọrin níbì kan lọ́jọ́ kan, wọ́n ní ẹ kọrin dáadáa àbí nǹkan kan.
Àwọn ìrírí tí mo rí, tí mo ti bá pàdé ni pé tí a bá lọ sí show, pé tí a bá ń kọrin lọ́wọ́, àwọn èèyàn máa ń gather sọ́dọ̀ wa, wọ́n máa ń bá wa jó, nǹkan tó máa ń mú inú tàwa dùn nígbà míì nìyẹn.
Àwọn onídàkejì wa ńkọ́, bóyá àwọn ọ̀rẹ́ yín ní ilé ìwé, wọ́n sọ pé ọ̀rẹ́ orin ló ń kọ káàkiri, ẹ tí ì bá àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn pàdé?
Rárá mà.
Gbogbo àwọn ọ̀rẹ́ yín ni wọ́n nífẹ̀ẹ́ sí bí ẹ ṣe ń kọrin.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn mọ̀ pé à ń kọrin.
Ah, àwọn ọ̀rẹ́ yín ò mọ̀ pé ẹ̀ ń kọrin.
Àwọn díẹ̀ díẹ̀ náà mọ̀.
Àwọn díẹ̀ díẹ̀ náà mọ̀ pé ẹ máa ń kọrin. Jẹ́ ń ṣe báyìí. Ẹ jẹ́ ń padà síbi ìwé yín. Jẹ́ ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ, ọmọ Kẹ́hìndé. Mo fẹ́ kó gbóhùn sókè bó ṣe máa ń pariwo lálálá bú Táíwò nínú ilé. Ẹ̀hẹn, Táíwò, ṣé wọ́n lọ mú kíní mi? Ẹ̀hẹn, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó máa sọ̀rọ̀ báyìí lórí ètò lénìí.
Bẹ́ẹ̀ni mà.
Kíláàsì wo lẹ wà? Ẹ ní ẹ wà ní JS3.
Bẹ́ẹ̀ni mà.
Àbí?
Bẹ́ẹ̀ni mà.
Nínú ìwé tí ẹ, ìwé wo, iṣẹ́ wo lo fẹ́ràn jù?
English language.
English.
Bẹ́ẹ̀ni mà.
Kí ló fà á?
Nítorí àwọn words tó máa ń sọ nínú ẹ̀.
Tó bá wá kúrò ní JS class, tó lọ sí SS class, class wo lo fẹ́ lọ? Ṣé science ni o? Ṣé art ni o? Ṣé commercial ni?
Science.
Science. Kí ló dé tó fi fẹ́ lọ sí science?
Nítorí pé mo fẹ́ ṣe pharmacist bá dàgbà.
Fẹ́ jẹ́ pharmacist tó bá dàgbà.
Bẹ́ẹ̀ni.
O nífẹ̀ẹ́ sí kó máa ta òògùn, kó máa ta òògùn, máa ṣe, kí máa ṣe ètò ìlera fún àwọn èèyàn. Ṣé o ní ẹnìkan tó ń ṣe pharmacist nítòsí tó fi fẹ́ràn láti ṣe pharmacist?
Bẹ́ẹ̀ni mà, daddy mi ló ṣe pharmacist.
Àhà, ìwọ ọmọ yìí ó like daddy ẹ̀ tọ́pọ̀. Ẹ̀yin ńkọ́, iṣẹ́ wo lẹ̀yin fẹ́ràn jù nílé ìwé?
Mo fẹ́ràn mathematics.
Ah, mathematics ni ẹ̀yin fẹ́ràn jù. Kí ló dé?
Tó fi fẹ́ràn mathematics, kí ló rí?
So that tó bá ti lè gbé question kan fún èèyàn, èèyàn lè tètè solve ẹ̀.
Tó bá ti lè gbé iṣẹ́ fún ẹ, o máa ń lè tètè solve, o mọ calculations. 1 plus 1 is equal to 2 o. 2 plus 2 is equal to 22, àbí? Ẹ́? Rárá. Ìwọ tó pera ẹ ní mathematician gan ò sọ̀rọ̀. 2 plus 2 is equal to 22, àbí?
Rárá mà.
Ẹ̀hẹn, àǹgbà tó dẹ̀ sọ̀rọ̀ tó dẹ̀ ń wò mí lẹ́nu tó kàn ń rẹ́rìn. Ẹ̀hẹn, èèyàn máa ń sọ̀rọ̀ bí ní má kàn rẹ́rìn. Kì í ṣe torí kó bá lè rẹ́rìn ló ṣe wá, kó bá lè sọ̀rọ̀ ló ṣe wá. Ẹ̀hẹn. Tí wọ́ bá dé SS class, class wo ni wọ́n fẹ́ lọ?
Science.
Science náà ni. Course wo ni wọ́n fẹ́ lọ ṣe ní ilé ìwé gíga?
Course tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ di doctor.
Ah, doctor ni wọ́n fẹ́ ṣe. Kí ló dé? Kí ló dé tó fi nífẹ̀ẹ́ sí láti di doctor?
Ìdí tí mo fi nífẹ̀ẹ́ sí ni wípé tí àwọn èèyàn bá ti sick, tí ara wọn ò yá, wọ́n lè wá ṣe àyẹ̀wò nǹkan tó ń ṣe wọ́n.
Ìwọ dẹ̀ nífẹ̀ẹ́ sí láti máa tọ́jú àwọn èèyàn tí wọ́n bá ti sick, tí ara wọn ò yá. Ṣé o wá mọ̀ pé láti di doctor, ó gba kí èèyàn ṣe iṣẹ́, kó kàwé?
Bẹ́ẹ̀ni mà.
Kó ṣe physics, kó ṣe chemistry, kó ṣe gbogbo ẹ̀ láti di doctor.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá ń gbìyànjú láti ka ìwé yín dé ojú àmì?
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Ọmọ Kẹ́hìndé, jẹ́ n bèrè eléyìí lọ́wọ́ yín. Ẹ ti ń kọrin báyìí nísìnyí, gbogbo ayé tí ń mọ̀ yín. Kí ni àwọn nǹkan tí ẹ máa ń ṣe láti ya àsìkò sọ́tọ̀ fún ìwé àti orin?
A máa ní ọ̀tọ̀ ní time tí a máa ní fún practice, ọ̀tọ̀ ní time tí a máa fi ń kàwé. Orin kíkọ wa kò dá ilé wa dúró.
Orin kíkọ yín kò di lọ́wọ́.
Bẹ́ẹ̀ni mà.
Tí ẹ bá ti fẹ́ kàwé, bóyá kí ìwọ ṣàlàyé fún wa, báwo lẹ ṣe máa ń ṣe, àwọn ìgbà wo lẹ máa ń wò pé lẹ máa ń ṣe practice, àwọn ìgbà wo lẹ máa ń kàwé? Ó yá, Táíwò.
Nísìnyí tí a bá fẹ́ ṣe exam, a máa kàwé bí a máa kàwé, daddy wa máa jí wa ní alẹ́ pé ká kàwé. Tó bá dẹ̀ ti dá, tí a bá ti dé láti school, ọ̀sán a máa ṣe practice.
Ẹ máa ń ṣe practice. Ṣé ojoojúmọ́ lẹ máa ń ṣe practice fún orin?
Bẹ́ẹ̀ni mà.
Ojoojúmọ́ lẹ máa ń kọrin?
Ìgbà míì tó bá ti rẹ daddy àbí mummy, a ní ṣe practice.
Ó dáa. Ẹ jẹ́ n bèrè eléyìí. Nígbà tí ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní kọrin, ṣé daddy wọ́n sọ pé, "À, irọ́ o, kò sáyé orin o"? Ó yá, ọmọ Kẹ́hìndé.
Rárá mà, àwọn gan ló tún máa ń push wa forward.
Àwọn náà máa ń push yín forward.
Yes.
Àwọn ni wọ́n máa ń tọ́ yín sọ́nà pé bẹ́ẹ̀ ṣe máa kọrin rèé o, báyìí lẹ ṣe ní kọ́ o. Àbí?
Bẹ́ẹ̀ni mà.
Àwọn mummy yín ńkọ́? Ṣé àwọn náà máa ń kọrin? Ṣé olórin làwọn náà?
Bẹ́ẹ̀ni mà.
Ó dà pé ẹ sọ lẹ́ẹ̀kan nígbà tẹ dé pé mummy yín ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Daddy yín náà tún ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Bóyá jẹ́ n bèrè eléyìí lọ́wọ́ ọmọ Kẹ́hìndé. Ṣé torí daddy yín ń kọrin àti mummy yín ń kọrin lẹ̀yin ṣe wò pé ẹ̀yin náà fẹ́ máa kọrin?
Rárá mà, ká sọ pé àtinú ìdílé olórin la ti wá. Nítorí a ní ẹ̀gbọ́n tó máa ń play keyboard àti sax, èyí tó máa ń lu gángan náà wà, àti àwọn family wa tí àwọn náà jẹ́ olórin.
Lẹ̀yin kàn ṣe wá, kí lẹ̀yin ṣe wá bẹ̀rẹ̀ sí ní kọrin? O ò tí ì dáhùn ìbéèrè mi tán pé ṣé torí àwọn yẹn lẹ̀yin náà ṣe fẹ́ kọrin ni?
Bẹ́ẹ̀ni mà.
Torí pé ẹ ní àwọn èèyàn tó pọ̀ tó ń kọrin, ẹ̀yin náà wá wò pé ẹ̀yin náà lè ẹ̀bùn láti kọrin. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí ẹ náà?
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ni. Ohun tí Kẹ́hìndé bá ti sọ ṣá, bẹ́ẹ̀ni. Ìwọ ò ní second option titi ẹ pé rárá, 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 Kẹ́hìndé tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi o. Bó ṣe rí rèé o. Ẹ ní àwọn ẹ̀gbọ́n tó ń lùlù, tó ń kọ sax. Ṣé àwọn ọmọ daddy yín àti mummy yín àbí àwọn ẹ̀gbọ́n àdúgbò?
No. Ọmọ ìyá kan náà àti bàbá kan náà.
Ọmọ daddy wa.
Ọmọ ìyá kan náà àti bàbá kan náà. Wọ́n ń lùlù, ìkan ń lùlù.
Bẹ́ẹ̀ni mà.
Ìkan ń fọn sax.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n yín dẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ó ti pé báun. Àbí? Nígbà ẹnìkan bá ti lóde, ẹnìkan á lùlù, ẹnìkan á fọn sax. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ n tún ṣe báyìí, ẹ jẹ́ n tún dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ n tún dé òkè lọ́hùn, a tún fẹ́ rí fi ẹsẹ̀ rajó. Táíwò, ó ti kàn ẹ́ báyìí sìn. Orin wo lo fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Orin Adéyínká Aláṣeyọrí.
Èwo nínú àwọn orin Adéyínká Aláṣeyọrí? Èwo ń bẹ? Kí ni title eléyìí tó fẹ́ ká lọ wò?
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Àyè ọpẹ́ yọ. Ó dáa. Ọmọ Táíwò ó ní ká lọ wo Àyè ọpẹ́ yọ láti ọwọ́ Adéyínká Aláṣeyọrí ká fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nínú ilé, ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi pẹ̀lú àwọn ọmọ mi, Táíwò and Kẹ́hìndé Ṣebí Ọba Harmony, àbí? Mo gbà.
Ṣebí Ọba Twins
Twins Harmonious.
Okay, Twins Harmonious. Ẹ má bínú, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni.
Ṣebí Ọba Twins Harmonious lájọ wà lórí ètò lóòrè ní, a sì ń fi ọ̀rọ̀, a fi ń jomi toro ọ̀rọ̀. Táíwò àti Kẹ́hìndé, ṣé ẹ ń wò pé iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe yìí, lọ́jọ́ iwájú ẹ fẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́?
Ma.
Jẹ́ n bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí ẹ.
Kò ń ṣe pé a fẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́ o. A máa máa kọrin, a dẹ̀ tún máa máa ṣe career.
Iṣẹ́ yín, tí wọ́n máa ṣe career yín, iṣẹ́ tẹ bá yàn láàyò.
Bẹ́ẹ̀ni mà.
Àbí ìwọ ní nǹkan mìíràn tó tún fẹ́ sọ sí i?
Rárá mà.
Rárá mà. Mo ti ẹ fẹ́ràn ìbejì tí yín. Tí wọ́n bá ti ní bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni náà ní apá bí. Ó dáa. Ẹ ní ẹ máa máa kọrin lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ dẹ̀ sì tún máa máa ṣe iṣẹ́ tí ẹ bá yàn láàyò. Ìwọ fẹ́ jẹ́ pharmacist, ìwọ fẹ́ ṣe iṣẹ́ doctor, iṣẹ́ gúnbẹ́rẹ́ gúnbẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sì tún máa máa kọrin. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ báyìí pé kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nídìí iṣẹ́ orin? Ó yá kí ìwọ bẹ̀rẹ̀.
Nǹkan tí à ń ṣiṣẹ́ lé lọ́wọ́ ni album wa.
Album yín, ìgbà wo ló máa jáde síta?
Bẹ́ẹ̀ni. Títí ìparí ọdún yìí.
Títí ìparí ọdún yìí. Track mélòó lẹ ti nílẹ̀ ń bẹ̀?
Four tracks.
Kí ni àwọn àkòrí àwọn orin tí à ń retí? Kí ni title wọn? Àwọn tẹ́ ẹ ti lé.
Afẹ́fẹ́ ire.
Afẹ́fẹ́ ire. Ìmí wo ló tún wà níbẹ̀?
Àwọn àlùjọ. Song of Singing hallelujah.
Àlùjọ. Ẹ ti try, ẹ ti try. Ẹ jẹ́ a tiẹ̀ tún gbóhùn yín díẹ̀ sí i, kó tó di pé a tún máa lọ sọ ọ̀rọ̀ kan tàbí méjì tó kù ká tó kúrò lórí ètò lénìí. Orin wo lẹ tún fẹ́ kọ fún mi?
A kí yín o, ẹ máa kú àbọ̀.
Sórí ètò yìí o, a kí yín o, ẹ máa kú àbọ̀. Sórí ètò yìí o, bágbé bá ké nínú igbó, ẹgbẹ́ àgbẹ̀ ló máa gbé. Àwa ò mà lẹ́lòmíràn mọ́ o, ẹ̀yin ènìyàn láṣọ àwa.
Hallelujah,
Hallelujah làwa ń kọ lórí Ṣẹ́gun tó ń gbẹnu ọkọ.
Hallelujah ni orin ìṣẹ́gun, orin ayọ̀. Ó dáa. Mo ní ká tún gbọ́ ohùn yín díẹ̀ náà ni. Ẹ sì máa tún kọrin sí fún wa náà ká tó kúrò lórí ètò yìí pátápátá lénìí. Ẹ ń sọ àwọn nǹkan tí ẹ ti bá pàdé, tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ orin yìí. Ẹ jẹ́ n wá bèèrè pé láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀, ijọ́ wo ni inú yín dùn jù?
Tínú yín dùn jù láti ìgbà tẹ bẹ̀rẹ̀ sí ní kọrin, tẹ lè rántí? Kẹ́hìndé, ó yá.
Ọjọ́ tí inú wa dùn jù ní ìgbà tí a lọ kọrin ní church kan, tí àwọn èèyàn wọ́n bá wa ṣeré gan, wọ́n kí wa, a jọ snap, gbogbo wa jọ jẹun papọ̀.
Ọjọ́ yẹn nínú tiẹ̀ dùn jù. Ọjọ́ wo nínú tiẹ̀ náà dùn jù nígbà tẹ tí ń ṣe orin?
Nǹkan tí Kẹ́hìndé náà sọ.
Kẹ́ni. Tó wá túmọ̀ sí pé ọjọ́ ẹyọ kan nínú yín dùn jù.
Rárá mà.
Ó yá, ronú sí kan ọjọ́ tí inú tiẹ̀ náà tún dùn jù nígbà tẹ ti wà nídìí iṣẹ́ orin.
Ọjọ́ tí inú tèmi náà dùn jù ni pé ọjọ́ tá a lọ sí church kan. So àwa kọrin, nígbà tí àwa kọrin tó, gbogbo wa pariwo pé "I try, I try." Wọ́n tún bá wa ya fọ́tò, wọ́n tún bá wa ṣeré.
Ṣọ́ọ̀ṣì wo lẹ̀yin máa ń lọ?
Ọmọ ìjọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Àwa ó fàyọ̀, àwa ń bú sáyọ̀, àwa ń ké hallelujah. Ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí? Ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí?
Ah ah, mo sì tún ní ẹ kọrin fún mi látàárọ̀, ẹ wá rí hymn kankan kọ. Ẹ́ hymn mọ̀ pé àwọn wọ́n ní ìjọ mímọ́ gorí. Ah, ẹ má jà gbé ìyún wá, ẹ já gbé yẹn sí ẹgbẹ́ kan. Ọmọ ìjọ Celestial mímọ́ nìyí. Inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe gbà lẹ́nu mi ò, ẹ tí ẹ jẹ́ ń gbé kó tutù. Ẹ jẹ́ ó tutù kẹ́ ẹ tó gbé pé ọmọ ìjọ Celestial mímọ́. Ó dáa, nínú ìjọ tẹ̀ ń lọ, kí ni ṣé a rí àwọn nǹkan tí wọ́n ń ṣe láti fi ràn yín lọ́wọ́, láti fi ran iṣẹ́ orin tẹ̀ ń ṣe lọ́wọ́?
Nǹkan tó máa ń ṣe fún wa láti ràn wá lọ́wọ́ máa ń pé, tó bá yẹ pé a máa ń ṣe ìpèsè ẹ̀wà, so àwọn èèyàn máa ń gbàdúrà fún wa. Nǹkan tí wọ́n máa ń ràn wá lọ́wọ́, àdúrà ni.
Àdúrà ni wọ́n fi ń ràn yín lọ́wọ́ nínú ìjọ tẹ̀ ń lọ. Kò tí ì sí ẹni tó jáde nínú ìjọ yẹn tó pé ṣe rí àwọn ọmọ yìí tẹ̀ sí wọ́n ń kọrin yìí, bí wọ́n ń dùn mọ́ mi, ń sponsor album yín, ń sponsor tẹ́ ṣe ya fídíò, kò tíì sí?
Ó wà mà.
Ó wà nínú ìjọ.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni ìwọ tó ló wà, ó yá dúpẹ́ lọ́wọ́ ẹni náà ká máa tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ ṣé o.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ọmọ Kẹ́hìndé, ìwọ náà dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó sọ pé bóyá ó ti ràn yín lọ́wọ́ tàbí wọ́n fẹ́ ràn yín lọ́wọ́ láti ṣe fídíò, láti ṣe album yín.
Mr. Uzu Joseph àti Mr. Gambanko, ẹ ṣé gidi gan, dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ní ẹ ṣeun gan ni, iná ò ní tán lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ bá rí talent nínú irú àwọn ọmọ kéékèèké báyìí tí Ọlọ́run sì ṣe fún yín láti ràn wọ́n lọ́wọ́ tẹ̀ sì ń ṣe, Ọlọ́run á máa parí iṣẹ́ títọ̀dọ̀ tí yín náà.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba. Ọmọ Kẹ́hìndé àti Táíwò, ní ìdí iṣẹ́ orin, àwọn akẹgbẹ́ yín kéékèèké kéékèèké tó kù, ṣé àjọṣepọ̀, ṣé ẹjọ́ máa ń ṣe ní àwọn tẹ́jọ́ máa ń relate láàárín àwọn ọmọ olórin bí ẹgbẹ́ yín báyìí?
Bẹ́ẹ̀ni mà.
Àwọn bíi mélòó?
Àwọn mẹ́ta.
Ení.
Golden Angel.
Golden Angel. Èjì.
Glorious Twins.
Glorious Twins. Ẹ̀yin àti àwọn Glorious Twins ẹ jọ mọ̀ra yín rí. Ẹ sì sọ fún wọn, ṣe ti wá rí báyìí o. Ẹ sì sọ fúnra yín pé ẹ jọ pàdé ní orí ètò ìjíròrò òwúrọ̀. A gba àwọn náà ní àlejò ní kò pẹ́ kò pẹ́ sẹ́yìn.
Ṣé ẹ kọrin fún ìjíròrò òwúrọ̀ ní orí ètò láàárọ̀ ìkẹ́ tó lọ, àbí? Mo pẹ́ ti kọrin kan fún ètò náà láàárọ̀ ilé ẹ̀kọ́ ńgbà tí mo ní kẹ́ ẹ kọrin. Ó dà. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ máa ronú sí orin kan tí ẹ máa kọ, tí ẹ máa fi dágbére fún wa lórí ètò lénìí kó tó di pé ẹ máa lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ń fún yín ní àǹfààní yìí. Kí ni ẹ̀rọ ayélujára yín? Facebook.
Wọ́n lè bá wa pàdé lórí Facebook àti Instagram pẹ̀lú TikTok àti WhatsApp.
Kí ni? Níbo la máa ti bá yín pàdé? Kí lorúkọ yín lórí Facebook?
Ṣebí Ọba Twins Harmonious.
Ṣebí Ọba Twins Harmonious.
Bẹ́ẹ̀ni.
Lórí Facebook.
Bẹ́ẹ̀ni mà.
Lórí Instagram ńkọ́?
Ṣebí Ọba, Ṣebí Ọba_twins.
Lórí Instagram ńkọ́? Ṣebí Ọba_twins.
Twins.
Lórí TikTok ńkọ́?
Ṣebí Ọba_twins náà.
Ṣebí Ọba. Tẹ bá tẹ̀ tí tẹ Ṣebí Ọba, á gbé wọn jáde. Á gbé wọn jáde. Gbogbo nǹkan tẹ bá sì tún fẹ́ mọ̀ nípa wọn, ẹ lọ wò ó. Tẹ bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá wọn sọ, Ṣebí Ọba Twins Harmonious, àbí? Òun náà ni orúkọ àwọn àlejò tèmi lórí ètò lénìí. Ó yẹ ẹ máa ronú sí orin tẹ máa fi dágbére fún àwọn ará ilé lénìí. Ẹ máa ronú sí kalẹ̀. Ẹ̀yin ará ilé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kì í dùn kó pọ̀. Ṣókí, òun náà ni ọbẹ̀ oge. Ó dá mi lójú pé ẹ ti gbádùn àwọn ọ̀dọ́mọdé alákínkanjú tèmi tá a jọ ṣètò lénìí, àwọn ìbejì Ṣebí Ọba Twins Harmonious. Àwọn náà la jọ sọ̀rọ̀ lórí ètò lénìí. Wọ́n sì ti jù ú sí wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa wọn náà lẹ ti gbọ́. Eléyìí tí ẹ̀yin tí ò fẹ́ wá mọ̀, tí ẹ tí mọ̀, wọ́n ti sọ ibi tí ẹ máa ti bá wọn pàdé fún yín. Ẹ lọ tẹ̀lé wọn lórí gbogbo ibi tí wọ́n ti sọ fún wa. Ẹ ò tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ bá wa ti gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tó bá jẹ́ èmi gangan náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mo ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tó bá ní ìpolówó ọjà kan tí ẹ fẹ́ kí n bá yín polówó, ẹ ṣáà ti ṣe kí ni, ẹ ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Màá rí ń bẹ̀, màá sì dá yín lóhùn. Ó di dandan náà nítorí pé torí tí yín náà ni àwa náà ṣe wà níbi tí a jókòó sí yìí lọ́jọ́ tèmi. Ẹ̀yin ọmọ mi dà?
Àwa ni mà.
Ẹ sì wà ńbẹ̀ o. Ẹ tí kú ńbẹ̀. Ó yá, orin wo lẹ kọ fún wa tí a fi dágbére?
Jesus, you are worthy. You are worthy of my praise. Jehovah overdo. Afẹ́fẹ́ tó ń fẹ́ darí ire wá. Afẹ́fẹ́ tó ń fẹ́ darí ire wá. Ire ló yẹ mí, òṣì ò yẹ mí.
Pínpín.
Afẹ́fẹ́ tó fẹ́ darí ire wá. Afẹ́fẹ́ tó fẹ́ sí Òbèdí-Ódómù lọ́jọ́ yẹn, tó lórí burúkú ilẹ̀ wọn, tó padà wá dolórí ire. Afẹ́fẹ́ ire jẹ́ kó fẹ́ sáyé mi, sílé mi, ọ̀nà mi, kí gbogbo ayé lè wá bá mi gbégbá ọpẹ́.
Ee, ó ga jù lórí ètò lẹ́ni, ṣùgbọ́n ẹ mú sùúrù, orin slow, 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 slow lẹ tí ń kọ fún mi láti ìgbà tẹ́ ti dé. Ó yá, ẹ ju àlùjó kan ká fi máa ṣe bàbá yìí o, bàbá yìí o, bàbá yìí o, bàbá yìí o. Ẹ ó yá.
Wà á ti máa gbọ́,
Wà á ti máa gbọ́,
wà á ti máa gbọ́, Pé kí ni o?
wà á ti máa gbọ́. Ayérayé làpáta tí mo gbójúlé, ayérayé làpáta tí mo gbójúlé. Ancient of days, as old as you are. Arúgbó ọjọ́, ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful, oh Lord.
I will never be ungrateful to you, Lord.
Mi ò máa níyà láì mórè sẹ́.
I will never be ungrateful to you, Lord.
Èmi ò máa níyà bàrà mórè jẹ́.
I will never be ungrateful to you, Lord.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni pé mo tiẹ̀ fi ìwé pè yín, ẹ̀dẹ̀ jẹ́ mi. Ẹ jẹ́ n kó tó di pé ẹ máa ṣe báyìí báyìí pátápátá, nítorí pé àti dágbére fáwọn aráalé. Ọmọ Kẹ́hìndé, bá mi gba àwọn akẹgbẹ́ yín tó wà nílé táwọn náà fẹ́ dàbí tiyín báyìí ní àmọ̀ràn kan kékeré ṣókí kẹ́ fi ṣe báyìí báyìí.
Àmọ̀ràn kan ṣoṣo tá a máa ní fún wọn náà tí ò ní yí padà ni pé kí wọ́n má jẹ́ kí ẹni career tó bá ní àbí talent tó bá ní kí ó dá ilé wọn dúró. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá yẹ pé wọ́n ti wá ní talent yẹn tán, kó yé máa ṣe ìgbéraga.
Ó dáa, gbogbo ẹ̀ náà ni àwọn aráalé ti gbọ́. Ẹ̀ wá bá ń juwọ́ sí àwọn aráalé pé rírì àtayọ̀ náà láti fi pàdé lọ́jọ́ mi. Ó ti àbọ̀, ó ti pàdé.